Forí l'accident.
Yorùbá bọ̀, wọ́n ní ọmọ tó béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́. Èèyàn gidi nìyá yín o.
Kọ́lá fi ipá bá mi lò pọ̀. Yes!
I swear by the years of experience tí mo ti ní nínú profession yìí, is going not unpunished.
Kò sí wàhálà yìí gan ẹgbẹ́ jáde ní yam pẹpẹ skata skata iṣu atayanyan ni.
Mr. Kasali kò dẹ̀ ní dá fún ibẹ̀ ṣe gbẹ́sẹ̀ sókè dẹ̀ gbèsè lẹ́yìn.
Irọ́, bàtà tèmi lọ́wọ́ mi lẹ́sẹ̀ mo wá ń.
Ìyá ń jẹ yín, ẹ̀rí ṣe ẹ tó ń ṣòṣì.
Ìwọ ni kò má waste time ara ẹ títí láì wo ìsà ẹ kí n tẹsẹ̀ bọ́ kí o lè gbowó tó fẹ́ gbà. It's as simple as that.
Ṣó o gbádùn ṣá?
Òótọ́ ni wípé ìtorí nǹkan kan lọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan.
Wo, èmi ò bọ níjà, ó dùn mí lókùlùtù ni mo sì sọ ọ́ lóko.
Bọ́bá ló ń ṣe fried rice lọ́rùn àpáàdì, ó lè torí pé òun fẹ́ lọ jẹ́ kó sáré lọ kó lọ jóná bíi 20 years kó jẹ́ tán kó máa padà bọ̀ ní.
Káwífún ni atọ́jà ni àgbàjà kadìdí àsọtẹ́lẹ̀ ní sìjọmọ̀ mi gbẹ́ náà ọ gbọ́dọ̀ mú ọmọ ndé lọ́la báyìí kó o mú débì.
Wàhálà ti wà o, ṣé kò lè sà?
Kò lé, ó dẹ̀ tún lé.
Màá sì ẹ́ dé bèbè ikú tó bá kọ̀ lógì afọlẹ́kọ̀rọ̀.